The way not clear.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, tí ẹ bá ń gbọ́ pé kò sí dúró wò, bó ṣe ń lọ náà là ń tẹ̀lé lórí ìkànnì ALF Yorùbá TV. A ti ṣàdéhùn, a sì ti ṣèlérí wípé àníjẹ́kẹ́tì ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa kó di sí gbogbo tí bá ń ṣẹlẹ̀ ní kọ̀rọ̀kọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lágbọn ètò ààbò ilẹ̀ yìí. À ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tá a tún fọlé òbí ìṣe wa. Kó tó di àkókò ọ̀hún, ẹ jẹ́ á tún wo kókó tí ń bẹ lóròyìn ká tún tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ tún wá wo adúrú ìbọn ńlá táwọn ọ̀daràn yìí tún fẹ́ lọ rèé kó fáwọn bandits ní ìpínlẹ̀ Kaduna o. Ọ̀kan nínú wọn ló ṣe bẹ́ẹ̀ gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí rẹ̀, náà bá fìbọn wọn fi fọ́ lẹ́sẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ọ̀dọ́ inú ìlú yìí ní ojú ni alákànfin sọrí náà bá ṣe bẹ́ẹ̀ dá àwọn ọlọ́pàá kan dúró nínú ọkọ̀ aládàáni èyí tán gùn kiri inú ìlú lóru gànjọ́. Wọn ní ó ṣeé ṣe kán máa fi ọkọ̀ ọ̀hún ṣiṣẹ́ láabi lágbègbè náà, èyí ní ìpínlẹ̀ Delta. Àyànfẹ́ inú bíbí mi ń fiṣẹ́ mi rán ẹ̀dọ̀ funfun kọ́ mi ń bí ọ lọ́wọ́ ẹ̀. Arákùnrin kan rèé tó ti fi ìbínú lu ìyàwó rẹ̀ pa nítorí oúnjẹ ní ìpínlẹ̀ Nasarawa. Ó ti di ẹni àtìmọ́lé báyìí o. Àwọn Fúlàní bandits náà ya wọ ilé mọ̀lẹ́bí olùṣọ́ àgùntàn tó ń polongo ìdáàbòbò ẹ̀mí àwọn ọmọlẹ́yìn Kristi ní ìpínlẹ̀ Plateau. Wọ́n sì ṣekú pa ènìyàn mẹ́sàn-án nínú ẹbí olùṣọ́ àgùntàn ọ̀hún. Àmọ́ kú bójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní látún ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fún ròyìn lájọ balẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Àlójútẹ̀ fún wo ní fọ́ etí tẹ̀sí fi ń gbọ́ wa náà èmi di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rẹ̀ ẹja máa sísọ lójú eégún rẹ̀. Ẹ tún wá wá dúró ìbọn ńlá táwọn ọ̀daràn yìí tún fẹ́ lọ rèé kó fáwọn bandits ní ìpínlẹ̀ Kaduna. Ọ̀kan gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí rẹ̀, náà bá fi ìbọn fọ́ lẹ́sẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Adúpẹ́, adúpẹ́ pé òkú wípé ikọ̀ ológun ilẹ̀ yìí tún ti ṣe àṣeyọrí aláìlẹ́gbẹ́ pẹ̀lú bá ṣe ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin máwọn afurasí ọ̀daràn ìtàn ṣe ní àlàyé wípé wọ́n kó ohun ìjà olóró lọ fáwọn bandits ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Kaduna láti ìpínlẹ̀ Plateau tó fi mọ́ ìpínlẹ̀ Niger. Nínú àlàyé tí ikọ̀ ológun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace èyí tán ṣe lẹ́nìí ọjọ́ 13 oṣù keje, lásìkò tán ṣe àlàyé wípé wọ́n yẹ ọkọ̀ tó ń lọ àtèyí tó ń bọ̀ wò, ó ní wọ́n dá ọkọ̀ àwọn afurasí ọ̀hún lọ́nà tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tú ọkọ̀ wọn yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ ní ìjọba ìbílẹ̀ Zango Kataf ní ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí ìbọn AK-47 tí wọ́n ṣe ní ti ìbílẹ̀ wa mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ àti submachine gun mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ìtàn gbéra láti ìpínlẹ̀ Plateau, láti olúlu ìpínlẹ̀ ọ̀hún tí ń ṣe Jọ́ọ̀sì, tásì ni wọ́n tẹ́rí wọ ìpínlẹ̀ Kaduna láti lọ́ọ́ rí kó ohun ìjà olóró náà fáwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò bandits. Níṣẹ́ náà ṣe ní àlàyé wípé ọ̀kan nínú àwọn oníṣẹ́ láabi ọ̀hún ó gbìyànjú láti bẹ́ ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ kó sá lọ mọ́ àwọn ológun ilẹ̀ yìí lọ́wọ́, ṣùgbọ́n kó ológun ilẹ̀ yìí wọn ò dọ̀dọ̀ yọ o. Níṣẹ́ náà ṣe bẹ́ẹ̀ yìnbọn fún un ní kókósẹ̀ tí ìbọn sì fọ́ ẹsẹ̀ rẹ̀ dànù lásìkò tó gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí rẹ̀. Tí ẹ bá wá fẹ́ rí àwòrán arákùnrin tán fi ìbọn fọ́ lẹ́sẹ̀ ọ̀hún, ẹ já pàdé lórí ìkànnì WhatsApp wa gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ sì ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń kàn sí wa ní wàrà ṣe ṣàláìfà àkókò ṣòfò, òun náà là fi ránṣẹ́ sí yín. Fún ìdí èyí, ẹ ní láti máa ṣe bẹ́ẹ̀ máa bá wa pín àwọn fọ́nrán yìí káàkiri lópin ìgbà tẹ́ ti rí wípé ẹ̀rí máa jẹ́ mi ìṣó ó ti wà nínú àwọn ìròyìn yìí. Íńtẹ́lẹ̀ fi ràn wá lọ́wọ́ náà ní lórí ìkànnì ALF Yorùbá TV. Àwọn ọ̀dọ́ inú ìlú ní ojú ni alákànfin sọrí náà bá ṣe bẹ́ẹ̀ dá àwọn ọlọ́pàá kan dúró nínú ọkọ̀ aládàáni tán gùn kiri inú ìlú lóru gànjọ́. Wọn ní ó ṣeé ṣe kán máa fi ọkọ̀ ọ̀hún ṣe iṣẹ́ aburú fáwọn olùgbé inú ìlú náà ní ìpínlẹ̀ Delta. Àwọn olùgbé agbègbè tó pè ní Otu Edon, ìjọba ìbílẹ̀ Udu tí ń ṣe ìpínlẹ̀ Delta ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ àwọn ọlọ́pàá kan dúró, èyí tí wọ́n ṣe ní àlàyé pé kì í ṣe ọkọ̀ ìjọba làwọn ènìyàn náà gùn, tó sì jẹ́ ọkọ̀ aládàáni tó ń pè ní private car. Nínú tí wọ́n ṣe ní àlàyé pé àwọn ọlọ́pàá bíi méjì mẹ́ta ó ní wọ́n ti máa ń gun ọkọ̀ káàkiri agbègbè wọn láti bí nǹkan bíi aago 1 kọjá ní òru gànjọ́, ṣùgbọ́n tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣàyà gbangba tó sì dá ọkọ̀ wọn dúró lóru gànjọ́ àná Mọ́júmọ́ èní tí ọjọ́ 12 tí ń ṣe ọjọ́ mọ́júmọ́ ọjọ́ 13 oṣù keje ọdún tá a wọ̀ yìí, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ wá àwọn ọlọ́pàá náà lẹ́nu wò wípé awù kí ló dé tẹ̀ mọ́rìn káàkiri agbègbè yìí ní gbogbo ìgbà, tẹ́sì tún gbé ọkọ̀ ìjọba lọ́wọ́? Wọn ní ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ènìyàn náà tó jẹ́ ọlọ́pàá wọ́n ń ṣiṣẹ́ láabi pẹ̀lú àwọn afurasí ọ̀daràn tó domi àlàáfíà agbègbè àwọn náà mú. Ọlọ́wọ́ náà wà ẹja rí fọ́nrán rẹ̀.
Hey, where time dey? 1:22 for midnight. Early in the morning. Nigerian Police Force have everywhere.
Yes.
1:22 a.m. On Sunday. And na this guy wey get tattoo for hand.
Yes, sir.
Everything, na dey carry them.
With the Corolla.
See am, if any police and anybody follow me again, anything wey dem see, dem go take am.
If anything happen to you,
That is what I can say o. Anything wey dem see, dem go take am. I am not against the law. If police want to invite Otuedo, they should invite Otuedo legally. If they are following me past 12 in the night, anything wey anybody see, anybody go take am o. We will allow them to go. When I comot the barricade, make dem dey see am.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé nǹkan kẹjẹgbẹsẹ. Ẹ káàbọ̀ padà. Ká tó máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí, a fẹ́ mojú wòye tẹ̀yìn lábala àríwísí lórí ìgbésẹ̀ táwọn ọ̀dọ́ langba ìgbé. Ṣé wọ́n hùwà tó tọ́ àtèyí tó bófin mu, àbí wọ́n ṣe bẹ́ẹ̀ ó kù díẹ̀ káàtó lórí bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ gbìyànjú láti dáàbò bo agbègbè wọn? Ẹ já pàdé lábala àríwísí náà. Àyànfẹ́, mo ní inú bíbí mi ìfiṣẹ́ mìíràn ẹ̀dọ̀ fùfù èmi ò bí ọlọ́wẹ̀ o. Arákùnrin kan rèé tó ti ṣẹ́jú pẹ́ẹ́pẹ́ láti mọ́lẹ̀ àwọn ọlọ́pàá báyìí, èyí tó lu ìyàwó rẹ̀ pa nítorí oúnjẹ ní ìpínlẹ̀ Nasarawa. Arákùnrin tẹ́ pé orúkọ rẹ̀ ní Musibau Amadu, tó jẹ́ olùgbé agbègbè tó pè ní Agwan Yahaya Yaragu, ìjọba ìbílẹ̀ Obi tí ń ṣe ìpínlẹ̀ Nasarawa. Ìtàn ṣe ní àlẹ́ wípé inú bíbí ló ṣe bẹ́ẹ̀ tó gbé wọ̀ bí ẹ̀wù, tó sì ṣe bẹ́ẹ̀ lu ìyàwó rẹ̀ tó jẹ́ ìyàwó tán ti jọ fẹ́ra wọn láti bí ọdún 6 sẹ́yìn, tó sì ti jọ bímọ méjì fúnra wọn, tó lu arábìnrin náà ní àlùpa látàrí wípé ó ló kọ̀ láti bóun dáná oúnjẹ lásìkò tí ebi ń pa òun gidigidi. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa, Rahman Nasir, oníṣẹ̀lẹ̀ ń wáyé ní ọjọ́ 12 oṣù keje ọdún tá a wà yìí látàrí èdè àìyedè tó bẹ́ sílẹ̀ lẹ́nu pé dáná n kò dáná, èyí tó ṣe ní àlẹ́ wípé ó mú kí arákùnrin ọ̀hún kó ṣe bẹ́ẹ̀ lu ìyàwó rẹ̀ pa. Ǹjẹ́ ní tẹ́bi ń pa a máa lókun àtagbára láti lu obìnrin lálùkulù nílùkulù títí tí ẹ̀mí ò fi tún wá bọ́ ní ara rẹ̀? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Elédùmarè má jẹ́ ká síwà wù, kó sì má jẹ́ ká ṣìṣe. Inú tí ó bí wa tí ó kó bá wa, Èdùmarè má jẹ́ àríru rẹ̀. Ẹ sàmí ẹgbẹ́tọ̀ àdúrà mi. Àyànfẹ́, ó mà ṣe o. Àwọn Fúlàní bandits náà ya wọ ilé mọ̀lẹ́bí olùṣọ́ àgùntàn tó ń polongo ìdáàbòbò ẹ̀mí àwọn ọmọlẹ́yìn Kristi ní ìpínlẹ̀ Plateau, wọ́n sì ṣekú pa mọ̀lẹ́bí rẹ̀ mẹ́sàn-án nínú ìkọlù alágbára tó ṣe. Ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn ti ìjọ Church of Christ in Nation ní ìpínlẹ̀ Plateau, eyín Reverend Ezekiel Dakumo, ó ní ó mà ti ṣe bẹ́ẹ̀ pàdánù ẹ̀mí ènìyàn mẹ́sàn-án nínú ẹbí rẹ̀ lásìkò tí àwọn oníṣẹ́ láabi bandits afẹ̀míṣòfò tán wọ agbègbè olùṣọ́ àgùntàn náà ní ìjọba ìbílẹ̀ Barkin-Ladi lọ́jọ́ 11 oṣù keje ọdún tá a wà yìí. Ètò wọn ṣekú pa mọ̀lẹ́bí mẹ́sàn-án nínú àwọn ẹbí olùṣọ́ àgùntàn ọ̀hún, ètò ṣe bẹ́ẹ̀ tó dùn olùṣọ́ àgùntàn náà jọjọ nínú ètò sì ń ké gbàjarè wípé àní wọ́n máa ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi ní orílẹ̀-èdè Nàìjíríà ni. Ohun tó tún wá jẹ́ agbẹnusọ fún gbogbo wọn náà tó wá ṣe bẹ́ẹ̀ síjú sí báyìí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe pa mẹ́sàn-án nínú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Kọ́rọ̀ mi má bàa wá pọ̀ jù, kó sì tún lè máa jẹ́rìí máa jẹ́ mi sọ lórí ìròyìn ọ̀hún. Á ṣe àfihàn fọ́nrán rẹ̀ níbi tí olùṣọ́ àgùntàn náà tó ti ń ṣe àfihàn ẹ̀dùn ọkàn rẹ̀ lórí bó ṣe gbé àwọn ènìyàn mẹ́sẹ̀sán sí ní ẹ̀ẹ̀kan náà ní ìjọba ìbílẹ̀ Barkin-Ladi. Abẹ́lẹ́dùmarè, kírúfẹ́ ìṣẹ̀lẹ̀ láabi náà kó má wáyé mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, kó sì bá wa tú àṣírí àwọn ènìyàn táwọn wà lẹ́yìn àwọn oníṣẹ́ láabi yìí ẹ̀tàn domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Kí n sẹ́nu mi dédé síbí fún ti àsìkò yìí. Oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá mi jẹ́, Ìfẹ́ la bá títí dìgbà tá a tún jọ máa pàdé. Gẹ́gẹ́ bí mo ṣe tọrọ lọ́wọ́ wa lẹ́ẹ̀kan wípé gbogbo àwọn ìròyìn tá a bá ti gbé jáde lórí ìkànnì ALF Yorùbá TV débẹ̀ confirm ni bí àṣẹ eléyìnbó. Ẹ máa wá bá wa gbìyànjú láti bá wa like, láti bá wa share, ó lè máa dá àwọn iye tó yẹ kí ó dé gan ní pàtó. Ire àtayọ̀ látùjọ máa fi pàdé. Ó dàbọ̀.
ALF Yorùbá
And somebody will say there is no genocide. This is where I grown up with one of my grandmother, and this is what has happened. Anytime I come from the primary school, once if it is the river is filled up with water, I sleep here. And even after my repentance, I used to come and stay here with my grandmother so that I'll be using that hill, that mountain for prayers to equip my faith for future. And this is where
ALF Yorùbá TV.
I Part of the place that I grown up with my other grandmother. And now from the same family, I will say, may the Lord be our strength. And I know the people that came to this place, they know that I have connection With this family.
Yorùbá TV.
The same thing, they went to Rim, Gwaurem. Three people were killed there. Where Torok, three people were killed there. And look at it today, nine people. And we're going to see those that are in hospital. My fellow brothers, I have to round up with these things. When we say there's genocide and they said no. And the Fulani that came and killed my siblings are forgiving you
ALF Yorùbá TV.
From my heart. From my heart, I've forgiven you. My grandmother Ngomata, she was killed, they removed her heart. My uncle Dangai, they removed his tongue. And they are pressurizing, they must make sure We leave this community.
Yorùbá TV.
And this is not the first time, this is not the second time that they have been coming. And all I have to say, thank you for coming to comfort with us. Thank the chairman, PCC, RCC Kuru, Turu, and the rest that are here.
Yorùbá TV.
My own chief That is here. I know you are not finding it easy. It's not easy with you. May the Lord continue to comfort us all. And later, I will enter the house to see who and who, because I couldn't see their faces, to know with the grandchildren that maybe they gave birth to them while I was outside the city. So I would like to know later to see those that have survived in the compound. And this is one thing that I have to say. So I will still repeat the same thing. The issue of Muslim Muslim ticket.
Yorùbá TV.
We should be careful. We should be very careful. 2027. That is when the whole Christian have spoken in Abuja the day before yesterday with all traditional rulers of the northern state.
Yorùbá
The Christian in which our traditional ruler, we boycotted from Sultan because the Tor Tiv is the leader of our Christian traditional rulers
Yorùbá TV.
In the north. So we know what is happening. We should pray for that. But when it comes to state, God will show us what to do. But in the federal, we are going to display that we are the majority in census in Nigeria.
Yorùbá TV.
So this is what is going to happen. Do you know why this killing is taking place? Because they have endorsed Muslim, Muslim, Christian to rule over Nigeria by all crooks. And we are supporting it. God will punish us if we forfeit it.
Yorùbá TV.
God will punish us. I'm telling you, we are going to see help. Kuna gani yan wanda sun goye bayan Muslim Muslim ticket. Mark my word, bana magana ya fadi a banza.
Za a zo a yi farautar su, a kakkashe su a gidaje. Kuma zai zo ya faru. In wahala ya ɓullo, an san da kana tare da Muslim Muslim ticket, ba ka kwana gida ba, because abin da ake jira, tun da an tabbatar, to za mu ci kaniyanmu. Yau in ba Tinubu, Shettima zai hau.
Yorùbá TV.
In Shettima ya hau, barnan da ya yi ma Christian a Maiduguri, su Gwoza, to barnan ba mu gama sif.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.